Sisters, this is another one coming for all singers. You gotta live this one like a big dream. You gotta take it all like a big seal. This is Islam Got Talent Season 3, the first of its kind in Naija. Fún gbogbo olórin Mùsùlùmí táyà wọn ò já. That is why we beat them all by far. All you've got to do is your registration. It doesn't matter your title or your nation. Just call our customer care on 09016077471 for your inquiry.
Islam Got Talent Season 3, Àwòkọ́ṣe.
Hello?
36 contestants, 8 finalists, 3 winners across Nigeria. The first and the best of Islamized music competition in Nigeria is back. Islam Got Talent Season 3. Register your name with 5,000 Naira into IGT Sterling Bank account 0501888452. Forward your personal details and song not more than 2 minutes to this WhatsApp number 09016077471 and be the lucky winner of our cash prizes 300,000 Naira, 250,000 Naira, and 200,000 Naira with lots of consolation prizes such as plasma TV, generators, Android phones, and lots more. Registration begins on 16th May to July 29th, year 2022. Competition begins by July 22 down to September 9, year 2022. Watch this year's Awokoshe edition on IGT social media platforms from 11 a.m. to 1 p.m. every Friday. Powered by Association of Nigerian Islamic Music Scholars, JM Public Studio, Kola Olotu Production, Irioba Waters, and Ayola Edu Citadel. Islam Got Talent Season 3.
Àwòkọ́ṣe.
Yeah. Let's go, let's go. Let's go. Salamun alaikum, my brothers and sisters. This is another one coming for all singers. You gotta live this one like a big dream. You gotta take it all like a big seal. This is Islam Got Talent Season 3, the first of its kind in Naija. Fún gbogbo olórin Mùsùlùmí táyà wọn ò já. That is why we beat them all by far. All you've got to do is your registration. It doesn't matter your title or your nation. Just call our customer care on 09016077471 for your inquiry.
Salatu wassalam ala Sayyidina Muhammad, ala Sayyidina Muhammad, ala Sayyidina Muhammad, wa ala alihi wa sahbihi ajma'in. In the name of Allah, the most beneficent and the most merciful, the owner of the whole wide world, the giver of life. Someone should try and help me call my sound engineer. Please let someone call my sound engineer. We need to know that music. So, A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. All praises and adoration be unto Allah subhanahu wa ta'ala for giving us another opportunity, another chance to be here with you, our fans, our viewers, our lovers out there. My name is Ifeleye Ayodeji Abdurrahman, the one you really love to call Class Islam. We are very sorry again, because our people will continue to think that what is wrong with these guys? You said you are coming live by 11 a.m., and unfortunately, you are still here saying you are sorry by, what's the time now? I think this is after 2 p.m. So we are very sorry. We are trying to put things together technically, and you know, trying to do that, it's really costing us a lot of things that we really need to put together. We have been here since morning, all because of you guys to have a fantastic time, to have, you know, a refreshing time, so that you'll be able to have, so that you'll be able to have a fantastic time hanging out here with us on this program. So, and as you can see, we are still dealing with that technical issues. But I believe maybe we should just try and see how the whole thing will go within few minutes.
Hello.
Hello?
Hello.
Check.
I think we are all through now.
Yeah, we are good to go. Go loud.
All right.
Hello.
Hello. People need to hear me very well.
Please, let's put more volume onto the mics that are being provided. Yes, please, let's speak into those mics and let's see whether it has come up.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
What up, Africa? What up, everyone?
All right.
Did you mean it?
All right.
Me, I cannot hear myself.
All right.
All right. Welcome back.
Hello? Ṣé wà okay nsìn ni? Mashallah.
Hello.
Mr. Akpan, please. We need you to be with that music, as we have said earlier, please.
Yes.
Because it will start anytime from now. Anytime from now. So, now let's go. You are welcome to Islam Got Talent Season 3. And if you have the opportunity of watching us live, I will say Marhaba bikum ala wasalam. You are welcome. And this is another fantastic edition of the program. Last week, we were here as we did the draw, and every one of you had the opportunity of joining us. And again, I want to let you know that the draw we did last week said there had been some little changes because there had been some of our contestants that we have disqualified, while we have also admitted more again. And this is one of the beauty of Islam Got Talent, because we don't just accept or allow anything just like that. It has to be the best of you.
So you have to be prepared. You have to be ready to do whatever you want to do in the right proportion. All right. Today, before we move on, I would like to appreciate all the sponsors who has been putting one or two things together to ensure that you are watching us live and doing, you know, enjoying us the way you are enjoying us right now. I want to say my Jazakumullah khairan to the founder of JMP Bliss Studio. You guys are really doing well. Like I've been saying, JMP Bliss Studio is located in the city of Ibadan. You can see the stage we are using right about now. JMP Bliss Studio has been the one responsible for that. And as well, don't forget, JMP Bliss Studio, we are doing a lot of things when it comes to recording, singing, mastering, and all these live videos and many other things. We are doing them very well, and I want you to contact us in our office here in Ibadan City. All right, away from that, let's also thank the Socialite TV for also, you know, the Socialite TV. Am I right? Aha, Socialite TV for joining us on this broadcast. We also want to welcome them. We also want to tell them that they are also doing good. Away from that, Ayola Edu Citadel, that is one of our sponsors as well. Ayola Edu Citadel is an elementary school where you can register your children for the best of the best education. Ayola Edu Citadel is also located here in Ibadan City as well. Away from that, we also want to also appreciate the inclusion of Kola Olotu Production as well as Irioba Waters. Irioba Waters, you are doing well, and we are still expecting more from you guys. Do you want to partner with us? Do you want to sponsor this program? Do you really want to come up on this program? Why don't you just reach us on my number, 08068935391, 08068935391. That is the number to dial if you really have anything, maybe suggestion, advice, comments on this program, or you really want to partner with us, just call my number. Inshallah Rahman, I will surely answer. Moving away from there, I also want to thank all my crew members in the house, starting from T-Smile, that is the guy behind the streaming of this program. Also, my sound engineer, in person of Mr. Akpan. Mr. Akpan, abeg o, that music, eh? People must hear them. Because a lot of people are watching us right now. They really want to hear that music. And hearing that music starts from here. Now, yes, I am not the only one on this dial. As you have known, I told you that when we are coming back, we are coming back stronger. And in the house, I have the rest of the judges in the house with me. And I will start with one of the man you have been watching out for, that we have been talking about on the radio, on the media for a long time. I have had the opportunity of meeting Islamized stars, Islamized musicians, and I must surely tell you that this man has always been exceptional, been outstanding when it comes to being professional in what he does, and he does it better. And not only that, Yorùbá sọ wípé tọmọ ẹni bá dáa, ẹ jẹ́ ká wí, a kúkú ní fi ṣaya. Nínú gbogbo olórin, tá a bá ń sọ wípé olórin tó jọmọ́ ti ẹ̀sìn Islam, tí èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo fọwọ́ ẹ̀ sọ̀yà wípé ọmọlúàbí wọn wọn ò bá jẹ́ nítorí owó.
Àtèmi náà. Mic yóò ṣiṣẹ́. Ọlọ́run.
In fact, inú mi máa ń dùn ní Inú mi máa ń dùn ní.
This mic is not.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi release ohùn fún mic Uzi o. Ó wá dàbí tí wọ́n
Sàràkí lẹ́yìn. Ọlọ́run.
So.
Islam Got Talent Season 3 àwòkọ́ṣe.
Ó ní bẹ́ẹ̀ ṣe gbé call wa mọ́, ó ní bẹ́ẹ̀ ṣe bá wa sọ̀rọ̀ mọ́, nítorí pé a need the assistance yín lórí àwọn upcoming artists wa. But when it comes to this man, he always tell us that he is always ready, 100% ready. And doing that, mashallah, he has always been there, and he is not tired. Like I'm talking to you right now, he's coming all the way from Osun State down to Ibadan, all because of Islam Got Talent Season 3.
And he is in the studio with us. Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Ẹ bá mi kí àwọn aráalé.
Ah, mo kí gbogbo ẹ̀yin aráalé jákèjádò àgbáyé torí ibi tẹ́ tí ń wò wá kò ń ṣe Ìbàdàn àbí Nàìjíríà nìkan. So mo kí gbogbo wa lápapọ̀ wípé a tún káàbọ̀ sí orí ètò Islam Got Talent season 3 bí a ṣe ṣe ní ọdún tí ó kọjá tí Ọlọ́run dẹ̀ gbà fún wa. Eléyìí náà ta tún bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run kí ó má dojú tì wá. Salamu alaikum.
Kò sí wàhálà, Kò sí wàhálà. Wa alaikum salam wa rahmatulah wa barakatuh. Yes, that is Alhaji Ọlọ́runkẹ́mi Saraki, that man that sang Ayé Tálákà.
Hello?
Tẹ́ ẹ̀ bá gbàgbé, a ó lóye ìgbà tí mo ti nà sórí afẹ́fẹ́ fún yín orin Ayé Tálákà táwọn àti Ajia Mistura tí wọ́n jọ ṣe, tí ó dẹ̀ jẹ́ pé gbọ́ngbọ́n kan sí wọ́n dẹ̀ tuntun ṣe ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n ó dàgbà Ayé Tálákà yẹn, ìyẹn ó jẹ́ symbol kan tá a fi máa ń mọ̀ wọ́n yàtọ̀ gẹ́gẹ́ bí olórin tó dáńtọ́. Moving away from there, Alhaji Saraki
Hello?
Yes, sir.
is going to be in charge of Arabic rendition. That is the one that will tell you whether the Arabic rendition you have used is in line with your music, or you have used the wrong one, or the way you have pronounced, or you don't even use it at all. He has the opportunity of rendering, of giving you 15 mark on his own. So it now depends on him on how he wants to share that 15 mark with every contestant that is involved.
Hello?
That is number one. Number two, we are going to be talking about the person in charge of the mixing and mastering. How do you mix your song? Is your song well mixed? Is it well mastered? Is the instrumentation tight enough? And if that instrumentation is working like it's supposed to be, somebody is here. Somebody who was here last week as well. He promised us that he will be here this week, and he is here right about now, all the way from Lagos State. When you talk about Uzi, Uzi, Uzi King, the guy has been in the industry quite a long time right now, and he is also one of the ọmọlúàbí, mùsùlùmí ọmọlúàbí tí a lè tún fi ọwọ́ sọ̀yà wípé àwọn náà ń ṣe dáadáa, tá a lè sọ pé àwọn náà ń ṣe dáadáa nídìí iṣẹ́ yìí, tí wọ́n ti torí owó, tí wọ́n fi owó, tí wọ́n fi ba orúkọ ara wọn jẹ́.
Mashallah.
Ẹ lè máa wò wá báyìí, ṣùgbọ́n Islam Got Talent season 3 is going to go beyond what you can see, what you and I can see. And by that time, a máa wò ó bóyá iṣẹ́ wọ́n ti ní téèyàn bá ti wà successful, success has a lot of families, parents, but when you are still failing, kọ́lọ́ má ṣe one failure, that is when you see nobody wants to come close to you. And inshallah Rahman, we are already a success, either they like it or not. Oh yeah, ẹ bá wa káwọn ará lé, Uzi King.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullah.
I go by the name Uzi King Olutuna Agbaye. And I'm here to act as the chief judge on your mixing and mastering. If your music is good, we will talk. If it's not good, we will not abuse you.
Yes, we will tell you to do it better next time. And he also has 15 marks on his own to give to any artist he likes to give it to.
No, any artist that is not the one I like.
Can you see now? All right, okay. So that depends on him. What I'm just trying to say here is that he has the independence to decide who is he going to give that 15 mark to. It all depends on him. Right about now.
Don't mind if we have issue. Just judge according to God's judge.
All right, we believe that. Now let's go. My name is Ifeleye, and I will be in charge of your content, the music content, the body of your music. When I'm talking about the content of your music, I want to see the usage of elements of good songs. And when we see these elements, téèyàn bá sebẹ̀, ṣe àwọn pé èèyàn máa buyọ̀, bu Maggi nǹkan kan, ata, epo nǹkan kan, ọmọ èèyàn máa fi sí. So orí ètò yìí la ti máa sọ fún yín tí àwọn ata àti iyọ̀ tẹ́ ẹ bá fi sí tí ò bá ti pọ̀ jù, Mi ò jẹ́ kẹ́ ẹ mọ̀. Tó bá dẹ̀ ti pọ̀ jù, á jẹ́ kẹ́ ẹ mọ̀ náà ni. So kò sí jà mẹ́ẹ̀ lábàdẹ̀ fún yín ní máàkì ní gbogbo yòókù ló bá di ọwọ́ yín lọ́hùn-ún àti ọwọ́ àwọn fans yín, inshallah rahman. So right about now, I think we are ready to go. Mr. Akpan, where is he?
Islam Got Talent Season 3, àwòkọ́ṣe.
Please let it slow down a bit more. A bit more, a bit more, a bit more. It's competing with my voice. That's okay. All right, that's okay. Now, today we will be viewing, we'll be looking into Group A, Group B, and Group C. In Group A, we have Sister Ismatullah Uburasul. Sister Ismatullah Uburasul. The second person is Brother Abdulazim Ayanfe Agbaye. You are in Group A. The next person is Sister Atilola Azizat Buanobi in Group A. That is the third person. And the fourth person is Brother Mikhail Ridwan Iyonu Olorun. All four of you, you are in Group A. And the time to decide your music, I think we are about to start that right now. But before that, let's go down to who are in Group B and C. In Group B, we have Sister Afso Omolope. Group B as well, we still have Sister Omewa Zainab Ainu Inyas. We have Sister Latifat Okiki Anobi in third position, and we have Sister Zainab Adebisi Omolenyi Anobi as the fourth person in Group B. Now in Group C, we have Sister Rohimat Ewa Esin, Sister Atinuke Surura Ogoti Momuwaye, Sister Eyinju Dawa Omo Idunu, and Ajia Balikis Oninure in Group C. So, Mr. Akpan, if you are ready, we are ready. Now we are going to start with the first music for today, and that music is coming all the way from Sister Ismatullah Ubu Rasul. Ismatullah Ubu Rasul. Let's hear what Sister Ismatullah have for us.
Tó bá fẹ́ yàn rẹ̀, ṣọ́ra fún ọ̀rẹ́ ẹni kíkó. Ajẹ́gbọ́dọ̀ tó ń wẹ́ ní kúnra lọ́mọ àdámọ́. Má fọkàn balẹ̀ gbára lé wọn ẹ̀gún láyé. Torí inú ẹ̀dá jìn ó jíjọ ń lọ o. Inú ẹ̀dá jìn ó jíjọ ń lọ.
It's Pledge Production.
Ojú lárí kò sọ̀rọ̀ ẹ̀ ò ti tọ́. Ọlọ́run má jẹ́ kí tèmi ó tán. Ọ̀tá ò fẹ́ fọwọ́ gbẹ̀rù lórí. Ọ̀rẹ́ ò sí mọ́ alábàárìn ló kù. Ọlọ́run lálábàárò ẹni. Ojú lárí kò sọ̀rọ̀ ẹ̀ ò sí tọ́. Ọlọ́run má jẹ́ kí tèmi ó tán. Ọ̀tá ò fẹ́ fọwọ́.
Was from Alhaja Sister Ismatullah Ubu Rasul. But the fact is that ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn judges mi. Ṣé ẹ ti gbọ́ àgbọ́yé orin wọn?
Mo gbọ́.
Ṣẹ́yìn náà gbọ́? Kó ẹ̀ pẹ́ ń ṣe nǹkan mí nígbà tá ní ẹ gbọ́. Please, for my own sake, please, let's listen to that song again. Please. That one from me, Sister Ismatullah. Start it all over again. You can click on it. Just click on it again. So it will start all over again.
Tó bá fẹ́ yàn rẹ̀, ṣọ́ra fún ọ̀rẹ́ ẹni kíkó. Ajẹ́gbọ́dọ̀ tó ń wẹ́ ní kúnra lọ́mọ àdámọ́. Má fọkàn balẹ̀ gbára lé wọn ẹ̀gún láyé. Torí inú ẹ̀dá jìn ó jíjọ ń lọ o. Inú ẹ̀dá jìn ó jíjọ ń lọ.
It's Pledge Production.
Ojúlárí kò sọ̀rọ̀ ẹ̀ òtítọ́. Ọlọ́run má jẹ́ kí tèmi ó tán. Ọ̀tá ò fẹ́ fọwọ́ gbẹ̀rù lórí. Ọ̀rẹ́ ò sí mọ́, alábàárìn ló kù. Ọlọ́run lálábàárò ẹni. Ojúlárí kò sọ̀rọ̀ ẹ̀ òtítọ́. Ọlọ́run má jẹ́ kí tèmi ó tán. Ọ̀tá ò fẹ́ fọwọ́ gbẹ̀rù lórí. Ọ̀rẹ́ ò sí mọ́, alábàárìn ló kù. Ọlọ́run lálábàárò ẹni. إذا ما كنت منتقصا قليلا فلا تثقن بكل حقيقها، فلا تثقن بكل حقيقها. Ojúlárí kò sọ̀rọ̀ ẹ̀ òtítọ́. Ọlọ́run má jẹ́ kí tèmi ó tán. Ọ̀tá ò fẹ́ fọwọ́ gbẹ̀rù dórí. Ọ̀rẹ́ ò sí mọ́, alábàárìn ló kù. Ọlọ́run lálábàárò ẹni. Ojúlárí kò sọ̀rọ̀ ẹ̀ òtítọ́. Ọlọ́run má jẹ́ kí tèmi ó tán. Ọ̀tá ò fẹ́ fọwọ́ gbẹ̀rù dórí. Ò sí mọ́, alábàárìn ló kù. Ọlọ́run lálábàárò ẹni. Tó bá ń dára, ṣọ́ra fọ́rẹ́ máa sọ.
All right, all right. Probably I think I have gotten what I want to get from Sister Ismatullah's song, and I will start from Alhaji Saraki.
Alhamdulillah. Ní àkọ́kọ́, kó tó di pé máa sọ anything lórí orin Hajiya Ismatu, mo máa ń sọ kinní kan pé gbogbo wa pátápátá tí à ń wò wá ní ilé àbí gbogbo àwa tí à ń ṣe ìdíje, mo sọ náà ní orí ètò yìí ní last season, àwa tí a ní ká wá jọ́ọ̀jì yìí, olódo làwa náà o. Àwa náà ò mọ nǹkan kan. Ọlọ́run nìkan lọ́ba tó pé, torí wípé tí a bá wò pé bí ni kíní kan báyìí, kíní kan báyìí, kódà àwa tá à ń jọ́ọ̀jì gan, a tún lè padà wò pé níbi abala bíi ibi báyìí ni ò bá dẹ̀ yẹ kí n fún Àwa náà tún ṣe mistake.
Mo ṣe mi àwa gan dẹ̀ tún ṣe mistake.
So ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run ọba nìkan ńlọba tí ó pé. Hajiya Ismat, ní inú orin tí wọ́n kọ, wọ́n jẹ́ ká mọ pàtàkì ọ̀rẹ́ àti bá a ṣe lè yan ọ̀rẹ́. And ní side ọ̀dọ̀ tèmi lórí Arabic rendition, so Hajiya náà gbìyànjú dáadáa. Mo tiẹ̀ like orin tí wọ́n fi gbé ní ẹsẹ̀. Wọ́n try, wọ́n gbìyànjú dáadáa, ó ṣe rẹ́gí pẹ̀lú nǹkan tí Hajiya náà ń bá wa discuss nínú orin wọn. Fún délé, Hajiya náà, mo fún wọn ní máàkì 15.
Right, Ajia Ismatullah, congratulations. That is coming all the way from your Arabic rendition from Alhaji Saraki. He's gifting out his whole mark to you. Say congratulations to no last. All right, now let's go to Uzi King.
Well, I love the song. Like, the mixing and mastering. Wow. Ó ṣe present. Bá mu jáde pé ìyá o, èmi náà lè kọ́ bí o, ọmọ yìí kọ, ṣùgbọ́n kẹ́ni yẹn tún kó tún sọ fẹ́ engineer ẹ̀ kan ṣiṣẹ́ dáadáa lórí voice ẹ̀. Gbogbo wa kọ́ ló ní auto-tune wà lára. Máa rárá tẹ́lẹ̀.
Ẹ̀yin náà ó bá yín wá ní.
Àbí o.
Èmi náà ní fún wọn, màá fún wọn 13.
Okay, for your mixing and mastering, Uzi King is giving you 13, 13 mark. And now, to your body of music, there are some things I have also noted down. Really, I have to give it to your rhythmic compositions. Your rhythm is very good. I love the rhythm. The way the rhythm comes up is very, very nice, and it makes that work look funky. Ó jẹ́ kí orin yín kó jẹ́ àlùjó téèyàn lè jó sí. Ìyẹn dúró bẹ́ẹ̀. Number one nìyẹn. Number two dẹ̀ rèé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan, you have that voice. So try to work on it better. Are you getting it? And it is not always necessary that you want to record in a studio and there should be an auto-tune. It's not always necessary. And most of the time on this program, we usually even go against it sometimes, that you don't always need it. You don't always need it. So, yes, between the difference between you and the recorded voice and your live, your real performance, that is another thing. Now let's come down. There is nothing tactical. Let me say, there's nothing vocally technical about what you have presented. That is just the point. There's nothing vocally technical. That is number one. You see, when it comes to the body of music, if you want to hand my own mark, you have to come up with something that it is common, but you sing it in an uncommon way. Let me give you an instance. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń kọrin Òbí kí Òbí Rere tó kọ tiẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? But she sang a common song in an uncommon way. Are you getting it? So, if you want to give us something very common, we know people has been talking about ọ̀rẹ́, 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 but we want you to do it in an uncommon way. And again, time factor. You did not make use of your time very well. We did not enjoy the body of your music because you are still doing your chorus within 2 minutes. And that chorus yẹn nìkan náà la gbọ́. You get what I'm saying? You have your intro. After your intro, you start the chorus. Immediately after the chorus, this is a program you have to minimize. You have to, sorry, you have to maximize your time usage. Are you getting it? You have only 2 minutes. So 2 minutes here, you have to work on it very well. So bẹ́ẹ̀ ti ṣe gbé orin alákọ̀ọ́kọ́ tí wọ́n ti gbé orin lẹ́yìn yín yẹn, the next thing you should do is hit the body of your music and let's see what you have. But unfortunately, you are still repeating your chorus, and that is something. And apart from that, I can say you are doing well. And on my own side, I'm going to give you 10 for that work. And the total mark that we have here, you have 13 from Uzi, which makes it 23, and 15 from my Oga, which makes it almost 38. So congratulations, you really did well. That is coming from, yeah, mashallah, you are coming. That is coming from Sister Ismatullah Ubrosu. Let's go to the next person, Brother Abdul Azim Ayanfe Agbaye. Brother Abdul Azim Ayanfe Agbaye. Let's hear his music.
Surplus on the mix.
Àlè mọ́rí o, Muhammad ní àhábà lójíṣẹ́ ńlá wí.
Àlè mọ́rí o, Muhammad ní àbá lójíṣẹ́ ńlá wí.
Àlè mọ́rí o, àlè mọ́rí o, Muhammad ní àhábà lójíṣẹ́ ńlá wí.
Àlè mọ́rí o, Muhammad ní àbá lójíṣẹ́ ńlá wí.
Àyànfẹ́ Bọ́lájí, Ájì Àsìmù, mi ò ní yé dúró. Ìgbìyànjú gbogbo ìgbà, ìlà tún mú wá. Ọ̀rọ̀ ìfẹ́ lágbédé, ṣẹ́ ń fọkàn bá mi bọ̀, abẹ̀rẹ̀ ó tún yá.
Àlè mọ́rí o, Muhammad ní àbá lójíṣẹ́ ńlá wí.
Bí àdánwò ṣàlọ́rọ̀ ìfẹ́ jẹ́, kò sẹ́ni lẹ́júwe ìfẹ́ ṣe rí. Tó bá rẹ́ni tó fẹ́, ọkàn ló máa sọ, sọ fún yóò gbà. Ìfẹ́ ló jẹ́ bẹ́ẹ̀, tó bá wá lóhùn ò fẹ́, má ṣe dúró bẹ́ẹ̀. Ọjọ́ kan ń bọ̀ tí ó pè ẹ́ lólólùfẹ́.
Àlè mọ́rí o, Muhammad ní àbá
Dúró bẹ́ẹ̀ ni bí ọkàn mi bá padà ìrònú dé, ó tún dijọ́ àbá ríra lára mi àyà. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìfẹ́ mi, ayọ̀ mi, alábàárò mi, jẹ́rìí ẹ lọ́dọ̀ mi ní gbogbo ìgbà o.
Àlè Mario, Muhammad ní àbá lòjíṣẹ́ ńlá wí.
Ká lọ sílé mi olólùfẹ́, jẹ́ lọ fi ẹ́.
Àyànfẹ́ Àgbáyé, Àyànfẹ́ Àgbáyé, Àyànfẹ́ Àgbáyé. Please, the music once again, please.
Surplus on the mix.
Àlè mọ́rí o, Muhammad ní àhábà lójíṣẹ́ ńlá wí.
Àlè Mario, Muhammad ní àbá lòjíṣẹ́ ńlá wí.
Àlè mọ́rí o, àlè mọ́rí o, Muhammad ní àhábà lójíṣẹ́ ńlá wí.
Àlè Mario, Muhammad ní àbá lòjíṣẹ́ ńlá wí.
Àyànfẹ́ Bọ́lájí Ajé Àsìbò mi ò ní yé dúró, ìgbìyànjú gbogbo ìgbà ìlà túnmú wa, ọ̀rọ̀ ìfẹ́ lágbédé ṣẹ́ ń fọkàn bá mi bọ̀, abẹ̀rẹ̀ ó tún yá.
Àlè Mario, Muhammad ní àbá lòjíṣẹ́ ńlá wí.
Bí àdánwò ṣàlọ́rọ̀ ìfẹ́ jẹ́, kò sẹ́ni léjúwe ìfẹ́ ṣe rí. Tó bá rẹ́ni tó fẹ́, ọkàn ló máa sọ, sọ fún yóò gbà, ìfẹ́ ló jẹ́ bẹ́ẹ̀. Tó bá wà lóhùn ò fẹ́, má ṣe dúró bẹ́ẹ̀. Ọjọ́ kan ń bọ̀ tí ó pè ẹ́ lólólùfẹ́.
Àlè Mario, Muhammad ní àbá lòjíṣẹ́ ńlá wí.
Olólùfẹ́ mi, orí mi adúró, bẹ́ẹ̀ ni bí ọkàn mi bá padà ìrònú dé, ó tún dijọ́ àbá ríra lára mi àyà. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìfẹ́ mi, ayọ̀ mi, alábàárò mi, jẹ́rìí ẹ lọ́dọ̀ mi ní gbogbo ìgbà o.
Àlè Mario, Muhammad ní àbá lòjíṣẹ́ ńlá wí.
Ká lọ sílé mi olólùfẹ́, jẹ́ lọ fi ẹ́.
Right, abeg, wetin dey take my mic dey go. All right, that one is from Ayanfe Agbaye Abdulazim. That guy really tried on this one. I love that music. Ah, don't start that one. No, don't start that one now. Don't start.
Lára mi àyà, ìfẹ́ mi, ayọ̀ mi, ìfẹ́ mi, ayọ̀ mi, alábàárò mi, jẹ́rìí ẹ lọ́dọ̀.
So, let's start with. No, I'm starting with you. So, Uzi King is going to talk about the mixing and mastering of your song. Brother Abdulazim Ayanfe Agbaye, please keep listening.
Well, I love the song.
I mean, too, I love the song.
Even for the fact that ó tún wá record lọ́dọ̀ àwọn one of the promising engineers.
Don't use that to judge you.
Okay, but the song, I'm really impressed with it. So I'll just give 15.
Okay. All right. Okay, you are giving him 15 based on the fact that he recorded it from one of your boss, abi?
Like, tí ẹ bá ṣe lọ́dọ̀ ọ̀gá,
Okay.
Promising engineer.
Okay.
Tí ẹ bá ṣe lọ́dọ̀ yẹn, olórin náà ló máa ń gbéṣẹ́. Ó gbé iṣẹ́ yẹn, ó kọ yẹn dáadáa. Ó dẹ̀ deliver dáadáa.
All right. But no, ó kọrin yẹn dáadáa kọ́ ni iṣẹ́ ti yín o. Mixing and mastering yẹn.
Ẹni yẹn ṣe dáadáa.
Ah, ah. Ẹ má gbàṣẹ.
Ó gbéṣẹ́ yẹn yọ.
All right. All right. All right. Now let's go. A rí pé wọ́n lo Arabic rendition kan bẹ́ẹ̀. Kí ni ẹ̀yin rí sí?
Ah, alhamdulillahi rabbil alamin. Afa àti kí ló orúkọ wọn náà?
Àyànfẹ́ Àgbáyé.
Àfáà wa Àyànfẹ́ Àgbáyé. Wọn nínú orin tí wọ́n kọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọ̀gá wa sọ lẹ́ǹkan wípé ẹ rí i pé But orin ìfẹ́, orin ìfẹ́ ti pọ̀ gan-an.
Abdulazim.
But side bíi tí kálukú bá gbé tiẹ̀ gbà, òun ni gbogbo ìgbà tèmi náà ń kọrin ìfẹ́, Mr Lover náà máa ń pè wá.
Àbí o.
So, but alhamdulillahi, ní irun tá a fà fẹ́ ká gbọ́ yé gẹ́gẹ́ bí làákàyè mi, ibi tó ṣiṣẹ́ gbà, òun ni pé wọ́n fẹ́ ká mọ pàtàkì àti bí ìfẹ́ ṣe máa ń ṣèyàn.
ìfẹ́
So chorus wọn gan, wọ́n tún wá mú wá ní full in Arabic. So alhamdulillah, chorus tí wọ́n mú wá, ó ṣe déédé pẹ̀lú ìfẹ́. Ó ṣe déédé pẹ̀lú ìfẹ́, àmọ́ kò ó kù díẹ̀, kò heavy tó content ìhò inú tí wọ́n padà ṣàlàyé fún wa nínú orin gangan. Ó kù díẹ̀. Fún délé ẹ bá ń fún àfa wa ní 13.
All right, àfa àyànfẹ́ àgbáyé, èlò mo ok Uzima tiẹ̀ fún yín tán ni, wọ́n fún wọn tán ni, so àwọn gba 13. Now let's do this. I will start. Àfa àyànfẹ́ àgbáyé, if you are watching us, you are really been doing well, and you too, you are at least you have a promising mark already on ground.
I think gbogbo àwọn contestants wa gan ló yẹ kán ló yẹ kán máa wò wá báyìí.
Wọ́n múra wá lọ́tẹ̀ yìí Wọ́n ń wò wá báyìí, wọ́n ń wò wá báyìí, wọ́n ń wò wá báyìí.
Ló yẹ kán máa wò wá báyìí.
Wọ́n gbọ́dọ̀ ni. Tó bá rí bẹ́ẹ̀, now this is my own view about your song. Let me start with your intro. When I said intro, intro does not really mean it should be a cappella o. Your intro, the intro of your music is when you start with èmi ni àyànfẹ́ àgbáyé, orin kan la tún gbé wá, kinní kan la tún ṣe. Ṣe rí gbogbo àwọn irú àwọn nǹkan wọ̀nyí, intro ni. But in this kind of event, most of the time, maybe it's because you're a first timer as well, you don't have that luxury of time. You don't have that luxury of time. Kí la tún gbé wá lónìí? Ọ̀rọ̀ ọ̀fẹ́ ní nǹkan kan, èmi àyànfẹ́ àgbáyé, bẹ́yẹn bẹ́yẹn bẹ́yẹn. You don't have the time. You don't need it. Are you getting it? Àwa gan ti dárúkọ yín kẹ́ tó dárúkọ ara yín, so àdẹ̀ tí mo pórin yín ló ń play yẹn. So, and that is what ó dẹ̀ wọ́pọ̀ láàrin àwa Islamized musicians, that when somebody, you sing your eulogize, I mean, you eulogize yourself most of the time, that sometimes orin 5 minutes, ẹlòmíà ti for one humans, for your neighbor, the way you love your neighbor, you should love your me. The way you love yourself, you love your neighbor that way. These are the common things that we talk about. Are you getting it? Treat a common topic in an uncommon way. You get what I'm saying now? So ẹ jẹ́ kí a sọ wípé ọ̀rọ̀ ìfẹ́ tẹ́ mú wá yẹn kò dáa, but bẹ́ẹ̀ ti ṣe mú yẹn, ẹ ti jẹ́ kó wà boring because we have listened to things like that time and time and time again. Are you getting it? So listening to it again, it doesn't really freak us if we don't, it doesn't really change anything. But what about that brotherly love? There has been a lot of terrorism going on around our world today tó jẹ́ pé wọ́n dẹ̀ connect ẹ̀ pọ̀ mọ́ àwa Mùsùlùmí, and it shows that some of us, like, maybe we don't have that brotherly love for our people, and which is not supposed to be. Are you getting it? So you can preach that love. You can preach such a love like that. But ìyàwó mi, tí n bá ti rí ẹ, ara mi ń gbóná, ara mi ń dà, ìyẹn ó rajaja díẹ̀ sometimes, and that is why most of our people do go against us and tell us that you are not singing Islamic music, and that is the truth. This is not an Islamic music, it's an Islamized music. So on that one too, please, I believe you work on it on your subsequent one. And again, as you are talking, I am hearing some sound beneath your voice. I am hearing some sound beneath your voice. Maybe that voice is trying to pat you, but that patting, I can't hear it. Are you getting it? I can hear the pattern of the chorus. The pattern of the chorus seems, ìyẹn tẹ̀ ti gba máàkì lọ torí ẹni tó bá kọ́kọ́ gbọ́ báyìí àti wọn pé "Uh-uh, soprano tẹnu nǹkan kan yẹn ó fẹ́ jiná díẹ̀ láàrin yẹn." But you, it seems like I'm hearing something beneath. Maybe that person patting you does not really have that courage to do that patting tó kọ̀ wá ń jẹnu tẹ̀lé yín yan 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 tá a wà gbọ́ dáadáa tí ẹnjìníà kọ̀ rọra yí ohun tiwọn sílẹ̀ pé ìwọ mọ́ bàṣẹ́ mi jẹ́ ń tiẹ̀, ìwọ mọ́ bàṣẹ́ mi jẹ́ ń tiẹ̀. So I am hearing something like that. Your chorus is good. I love it. And that tempo in your music, the way you come in, the way it's flowing, I love the melody, and I'm going to give you 12 for that. 12 on that. Now, right about now, let's go to Sister Atilola Aziza. Her name, her AKA is Ebun.
Ẹ̀bùn Ànábì. Ẹ̀bùn Ànábì. Yes, let's see the total mark. We have 15 from Uzi. We have 13 from Alhaji Saraki. That is 28. Am I right? Now 28 plus 12. You have almost 40 marks to yourself. I think that is something. That is something.
Congratulations.
Congratulations to him anyway. All right, now let's go down to Sister Atilola Azizat Ẹ̀bùn Ànábì. Please load the music so that we can enjoy it. Lower it a bit.
Títóbi Ọlọ́run ọba àrà ọ̀tọ̀ ní lẹ́yìn òun ṣàlòbí àlùjọ ńlá wá gígísẹ̀ wọn ní má jẹ́ ń ṣiṣẹ́ látara wọn. Títóbi Ọlọ́run ọba àrà ọ̀tọ̀ ní lẹ́yìn òun ṣàlòbí àlùjọ ńlá wá gígísẹ̀ wọn ní má jẹ́ ń ṣiṣẹ́ látara wọn. Kábíyèsí Ọlọ́run ọba tó fà mí ara sáyé mi, Àzízàtù mo tún ti dé gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mi ó, akọrin mákọ̀ tànà túndé. Akọrin mákọ̀ tànà túndé, èmi náà kọ́, Ọlọ́run ni òun ló fàṣẹ síṣẹ́ mi, títóbi Ọlọ́run àkìkì tán.
Hello, please. Hello, please. My sound engineer, please. I really need to see you face to face. So, please, that sound, let it come down so that we can listen. We don't want to hear the noise, but the way it should go. And start. Let's start it all over again. Let's start it all over again. All over again. Let's start it all over again.
Títóbi Ọlọ́run ọba àrà ọ̀tọ̀ ní lẹ́yìn òun ṣàlòbí àlùjọ ńlá wá gígísẹ̀ wọn ní má jẹ́ ń ṣiṣẹ́ látara wọn. Títóbi Ọlọ́run ọba àrà ọ̀tọ̀ ní lẹ́yìn òun ṣàlòbí àlùjọ ńlá wá gígísẹ̀ wọn ní má jẹ́ ń ṣiṣẹ́ látara wọn. Kábíyèsí Ọlọ́run ọba tó fà mí ara sáyé mi, Àzízàtù mo tún ti dé gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mi ó, akọrin mákọ̀ tànà túndé. Akọrin mákọ̀ tànà túndé, èmi náà kọ́, Ọlọ́run ni òun ló fàṣẹ síṣẹ́ mi, títóbi Ọlọ́run àkìkì tán. Títóbi Ọlọ́run àkìkì tán, àjírònú kọ ọba ńlá, mo ti fi tọ́lọ́run síwájú, má jẹ́ ń ṣìkọ́ nídìí orin. Títóbi Ọlọ́run ọba àrà ọ̀tọ̀ ní lẹ́yìn òun ṣàlòbí àlùjọ náà wá gígísẹ̀ wọn ni má jẹ́ ń ṣiṣẹ́ látara wọn. Ìdùnnú òbí wa ṣe kókó, accept their generosity, dàpọ̀ nínú rẹ̀ ni wọ́n Rasulullah ìkọjẹ́rìí sí. Tóní rí dọ́là yìí o. Tóní rí dọ́là yìí o. Fírídọ́lù wàlídẹ́ẹ̀ni. Ìyọ́nú Ọlọ́run ṣàníyànú àwọn òbí wa méjèèjì tó tún ní wàásù ìláyé fíṣùtì wàlídẹ́ẹ̀ni. Ìbínú Ọlọ́run tún níbínú àwọn òbí wa méjèèjì léyìí tó fi yé wa wípé. Léyìí tó fi yé wa wípé Ọlọ́run kékeré wa ṣáà ní àwọn òbí wa méjèèjì, èmi wá bẹ́ ọba ńlá. Má fọwọ́ òbí mi rárẹ̀, má jẹ́ kí n tàpá sọ́run mi. Títóbi Ọlọ́run ọba àrà ọ̀tọ̀ ní lẹ́yìn òun ṣàlòbí àlùjọ náà wá gígísẹ̀ wọn ni má jẹ́ ń ṣiṣẹ́ láti.
All right, that was from Sister kí ni mo rí orúkọ wọn sí? Sister Atilola Azizat Ẹ̀bùn Ànábì. Ẹ̀bùn Ànábì, if you are there, please, I would love to listen to your song one more time. My sound engineer, let's go over it again. Yes.
Títóbi Ọlọ́run ọba àrà ọ̀tọ̀ ní lẹ́yìn òun ṣàlòbí àlùjọ ńlá wá gígísẹ̀ wọn ní má jẹ́ ń ṣiṣẹ́ látara wọn. Títóbi Ọlọ́run ọba àrà ọ̀tọ̀ ní lẹ́yìn òun ṣàlòbí àlùjọ ńlá wá gígísẹ̀ wọn ní má jẹ́ ń ṣiṣẹ́ látara wọn. Kábíyèsí Ọlọ́run ọba tó fà mí ara
All right, that was from Sister Aziza Ebun Anobi. All right, let's hear the Arabic rendition. Ridollah fi ridol walidaini wa suktillah fi sukti walidaini.
Masha Allah, Masha Allah, Masha Allah. Adúpẹ́ fún Ọlọ́run. Ajia Aziza Ẹ̀bùn Anabi.
Ẹ̀bùn Anobi.
Wọ́n gbìyànjú gan, wọ́n gbìyànjú. Ah, Ọlọ́run ò ní já ṣe òbí wa.
Àmín.
Lórí Arabic rendition wọn, wọ́n gbìyànjú náà bákan náà. Tó bá di ìgbà míì, irú ntí ẹ jẹ́ kó yé wa nú ọ̀rọ̀ yín, òun náà ni pé Ọlọ́run ní lẹ́yìn òun àwọn òbí Lọ́kàn.
ló kù.
Live and direct, àyà rẹ̀ wà ní Alukur'an. So pẹ̀lú àwọn irú ntọ́ wà nù content yẹn, ẹ mọ̀ pé ntí ẹ sọ fún wa ni pé lẹ́yìn Ọlọ́run,
àwọn òbí ló kàn. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ mú wá, ó contradict nǹkan tẹ́ ẹ sọ.
ó Nǹkan tí ẹ sọ. So tó bá dìgbà míì, ẹ kọ́kọ́ lọ wò ó pé kẹ́ kọ́kọ́ treat pé lẹ́yìn Ọlọ́run, àwọn òbí ló kàn, báwo ló ṣe rí, báwo ló ṣe jẹ́. So lẹ́yìn ìgbà náà, ká tó tó wá sọ pé nígbà tá a bá ti máa pàtàkì wọn láti wá sọ pé ká má kọsẹ̀ lára wọn. So kọ́lọ́n kí ó gbàdúrà wa. Àjíà Aziza, wọ́n gbìyànjú pẹ̀lú wọ́n tiẹ̀ pé kéwú náà dáadáa. Wọ́n pè dáadáa. Mo fún wọn ní 13 látọ̀dọ̀ mi.
Ọ̀dà àwọn ṣà ń bù, wọ́n ṣà ń bù fún yín ní ẹ̀ ní problem o. All right, now let's hear from Music King concerning the mixing and mastering of the song.
Alájà, ẹ lóhùn ọ̀rọ̀ tó tún yín pọ̀ jù. Ẹ mọ̀ sunkún sí ẹnjìníà yín lọ́rùn kó máa bá yín dínkù. Gbogbo yín, natural voice yín dá, most of yín. Àwọn mí kẹ̀dẹ̀rẹ́ náà, àwọn artist náà lọ́ máa ń sunkún, ẹ bá mi fi sí, ẹ bá kíní kan fi sí.
Ó ti I was there.
Ẹnjìníà bá bùjọ fún wẹ́wẹ́.
Ah, bó ṣe fẹ́
Bó ṣe fẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ létí tán fi ń gbórin, ẹ gbórin àwọn tán jẹ́ aṣíwájú yín, kẹ wá gbórin wọn lórí stage náà, ẹ máa rí pé voice yẹn máa similar. Kí dẹ̀ ló fà á? Wọn auto tune, wọn fi effect tó pọ̀ jù sí voice wọn ni. Oríṣiríṣi softwares ló wà, effect ló wà tẹ́yìn fúnra yín gan lè gbọ́ gbogbo fi effect báyìí sínú voice. Wọ́n sọ pé ó dáa fún voice, tí ò bá da yọ. So then engineer yẹn náà, wọ́n ṣáà ṣe pé alájà yẹn fẹ́ kọrin, jẹ́ ká ṣe fún wọn. Intro yẹn, ìbẹ̀rẹ̀ yẹn, mi understand bóyá wọ́n play intro wọlé àbí wọ́n play interlude kankan. Wọ́n ṣàkọ ṣe nǹkan kan wọlé débi pé wọ́n kọ̀ indicate bar yẹn pé okay o, first eight bar àbí four bar dẹ̀ náà lò. Wọ́n mú pé bọ̀ wọ́n ṣe kankan tá a fi lè sọ pé kankan wà ń bẹ̀ yẹn. So látọ̀dọ̀ mi, mi ò wà really ṣe kí ni bọ̀, máa fún wọn 10.
Okay, Uzi is giving you 10 on that. Well, you have done well when it comes to the content of your music. You really talked about something that it's also matters in our society when you talk about our parents. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló jẹ́ pé wọ́n ti ń yájú sáwọn òbí wọn ní ìsìn, all because wípé ayé di rúdurùdu. So but anyway, you also come up with your own kind of mission, and you are trying to put something in place. That is good. But let me start with this. When you came in, that chorus that you used is quite scanty. When I say scanty, you see, when you submit your song for Islam Got Talent Season 3, we are not expecting anything less than the best of you. Why? Because you are not performing live. Are you getting it? You went to a studio to go and do it. So they must be able to give you the best. Are you getting it? Because we won't take it here. We don't even know whether it is you that sing the song or somebody sang it for you. So that is another point. So, but if you are giving us any song, then it must be tight. So that chorus is quite very scanty. Very scanty. It seems like you don't have people to really back you up. Or maybe that person that was about to do your chorus was a bit tired. And so the way they just pick up the chorus sound somehow scanty and scattered. So I don't know if that is the work of your own or the work of your sound engineer. And away from that, you also sang your, ẹ̀yin náà kọ́kọ́ kọ oríkì yín bẹ́ẹ̀ báwọn kan náà ti ṣe ṣe síwájú. Ẹ lo almost 55 seconds tẹ́ fi kọ oríkì yín. Ṣe understand? Nínú 2 minutes, ẹ fi 55 seconds ẹ fi ṣe oríkì, ẹ fi ṣe welcome party fúnra yín. Ṣe wàá mọ̀ pé 1 minute 5 seconds tó kù gan, Kí la fẹ́ gbọ́ mọ́? Nígbà tẹ́ So, and this is what we are saying here.
Chorus náà ti cover 45.
You have little time, and that little time you have to put it into best use. And again, it got to a stage in that song, your voice almost crack. I said almost. But thank God for the auto tune. They help you patched it up somewhere, somewhere. I don't know what happened there o. I would have loved to point that place for you, but it is almost towards 1 minute 20 or 30 seconds somewhere. Yeah, around that place. Ibi kankan ṣe yín lóhùn bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ yẹ pé a gbọ́ dáadáa níbí tí mo gbọ́ dáadáa. So, but next time you want to do things like that, ensure you are at your best. Like you are listening to me now, my voice is not at its best. So if you say I should go and do any work like this time, I may crash out. Are you getting it? So you must be able to do it at your best time. Huh? So Sister Ismatul, no, this is not Ismatul. This is Atilola, Sister Atilola Azizat. I'll be giving you 11 for this, talking about the topic you've picked and the way you go around some of your words. I can easily just give you that one. 10. And the total mark you have is 33. 33. Now, let's go to the second man in the group, and that is the last person for the group as well, and that is coming from Brother Mikhail Ridwan Iyonu Olorun. Let's listen to what Iyonu Olorun has for us.
Ìyọ́nú Ọlọ́run dé o, ọmọ ẹ̀dẹ̀ máa pààrọ̀ kan ṣeun. Òkú ṣe ọpọlọ. Kéèkì ní ẹ kò mí. Èmi ló kàn ó jàre kí lè bùgá àwọn ọ̀tá láwọn tán.
Purchase your tracks today. Gbé kíní ẹ̀ pọ̀ mi, èmi ló kàn ó jàre kí lè bùgá àwọn ọ̀tá láwọn tán bínú.
Jẹ́ ká jọ wí wájú dílé rọ́bà náà. Rọ́bà náà lọ. Wájú dílé rọ́bà náà. Wàyí bí àtàdà orí kí á tẹ́ kí rọ ìjà. Àná kí dízì àgá ohun tí mo wí lè yí ẹ̀yin elégbé lẹ́yìn mi ẹ̀ túkẹ́ o.
Gbé kíní ẹ̀ pọ̀ mi, èmi ló kàn ó jàre kí lè bùgá àwọn ọ̀tá láwọn tán bínú rẹ̀.
Mo ṣọpẹ́ Ọlọ́run àgbà tó ń ṣètò ayé mi ó ṣe, ó ṣọlẹ̀ fún mi bàbá, kò sẹ́ni tó lè bí ẹ́, èrò ọ̀tá ní ká tẹ̀bà, káwa máa rọbẹ̀ fi jẹ́, káwa yé láì jẹ́ èèyàn ló múnú ọ̀tá dùn fá, lòun wo mi ṣe bàbá, ṣé pàwọ́ mi gan lè ká, ṣé mi máa ṣe lè yí, mo dọ́pẹ́ oníṣàtànà, oore tó kàn lọ́hùn àrà, èmi ló kàn sáyìn sí, tí mi búga àwọn ọ̀tá láwọn tán bínú rẹ̀. Bóyá gbé kíní yẹn kò mí, èmi ló kàn ó jàre kí lè búga àwọn ọ̀tá láwọn tán bínú rẹ̀.
Gbé kíní ẹ̀ pọ̀ mi, èmi ló kàn ó jàre kí lè bùgá àwọn ọ̀tá láwọn tán bínú rẹ̀.
Ìyọnu o.
Well, mashallah, that is coming from Iyonu Olorun. I think the guy really timed himself. But let's go over it one more time, please. My sound engineer. All right, let's go. No, let's do it again.
Ìyọnu Ọlọ́run dé o, ọmọ ẹ̀dẹ̀ máa pààrọ̀ kan ṣeun. Òkú ṣe ọpọlọ. Kéèkì ní ẹ kò mí.
Hello.
Èmi ló kàn ó jàre
Hello. Start it again. Again, all over again.
Ìyọnu Ọlọ́run dé o, ọmọ ẹ̀dẹ̀ máa pààrọ̀ kan ṣeun. Òkú ṣe ọpọlọ. Kéèkì ní ẹ kò mí. Èmi ló kàn ó jàre kí lè bùgá àwọn ọ̀tá láwọn tán
Purchase your tracks today. Gbé kíní ẹ̀ pọ̀ mi, èmi ló kàn ó jàre kí lè bùgá àwọn ọ̀tá láwọn tán bínú.
Jẹ́ ká jọ wí wájú dílé rọ́bà náà. Rọ́bà náà lọ. Wájú dílé rọ́bà náà.
Lọ́pẹ́ oníṣàtànà òwe tó kàn lọ́hùn ara èmi ló kàn sáyìn sí tí mi búgà àwọn ọ̀tá láwọn tán bínú orí. Bóyá gbé kíní yẹn kò mí, èmi ló kàn ó jàre kí lè búgà àwọn ọ̀tá láwọn tán bínú orí.
Gbé kíní yẹn kò mí, èmi ló kàn ó jàre kí lè bùgá àwọn ọ̀tá láwọn tán bínú rẹ̀.
Ìyọnu o.
Yeah. I think the guy did a timely work there. He spent almost 1 minute, 50 seconds. And that's a great one. At least for being timely, that's a good one. Uzi, what do we have with you?
Yeah, well, the song is nice, but what I noticed is that that beat is not meant for that song. Wọn ò ṣe beat yẹn fún yẹn. Mi wàá mọ bí wọ́n ti rí beat yẹn o. But a bá gbọ́ beat yẹn o, ẹ máa rí pé beat yẹn ò ṣe beat tí wọ́n ṣe sórin yẹn. So kò jẹ́ kí n lè mọ content bí ẹ kẹ́ máa wo content inú beat náà tọkọ̀ kó pọ̀ tán kó pọ̀ kó pọ̀ kó pọ̀ kó pọ̀ tó dẹyẹ kan fórin. Wọ́n ṣàkó bóyá ẹni ẹ kọ́ wò pé IGT ti ń béèrè orin, béèrè orin, béèrè orin. Jẹ́ kí n sáré mú beat kí n dẹ̀ fún wọn.
Dáàjẹ́ ń wá nǹkan kan fún
Engineer yẹn náà dẹ̀ try, but wọ́n try to mú ìfẹ́ ká ní pé wọ́n ṣe beat míì fórin yẹn, kò wá jẹ́ n lè sọ̀rọ̀, so mo máa fún wọn 10.
Okay. That is for your mixing and mastering. Talking about Brother Mikhail Ridwan Ìyọ́nú Ọlọ́run. Let's hear from your Arabic rendition.
Alhamdulillah, afa ìyọ́nú Ọlọ́run. Tí mo bá ń fún àwọn èèyàn ní mark, bí ọ̀gá wa ṣe sọ lẹ́ẹ̀kan, mi ṣàdédé máa bùlù, and kò ń ṣe pé bóyá mi mọ iye point tí à ń fún ara wa, pé bóyá àbí tí kẹ máa wò pé Sàràkí ló nice, àwọn yòókù nice o. Mi nice o, mi nice o.
Àbí o.
Lórí nǹkan tẹ́ ń ṣe, tẹ́ ń gbé kalẹ̀ ni mò ń sọ̀rọ̀ lé lórí. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tí mo fẹ́ kí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lórí orin àfa Abdullahi, àfa Ridwan.
Mikhail Ridwan.
Mikael Ridwanla. Àkọ́kọ́ ni pé tẹ́ bá ń sọ̀rọ̀ nípa Arabic rendition, ẹ mọ̀ pé ní tẹ́ bá sọ ní kéwú, kò ń ṣe gbogbo orin tó wà láyé àbí nǹkan tẹ́ fẹ́ mú wá láti lò nínú orin yín nǹkan ní Sàràkí mọ̀. I'm not a Google o, mi ò ń ṣe Google o, but kò ń ṣe pé bóyá tẹ́ bá mú orin wá àbí tẹ́ bá mú nọ́ọ̀sù kan wá, kì í ṣe pé gbogbo ẹ̀ náà ni mo ti wá kọ́ nílé kéwú tí mo ti mọ gbogbo ẹ̀. Àmọ́ nǹkan tẹ́ bá pè jáde, so làfi máa ń sọ ní orí ètò yìí pé clarity ó nídìí nínú nǹkan tẹ́ bá fẹ́ fún wa níbi bíi torí wípé kò ń ṣe wípé gbogbo ohun tẹ́ bá sọ yẹn, kò ń ṣe pé gbogbo ẹ̀ ni mo ti lọ́wọ́ lórí mi tó jẹ́ pé a kò gbọ́dọ̀ mọ̀ mọ́ orin báyìí. No, mi ò ń ṣe Google, but tí tẹ́ bá pè jáde, ìtumọ̀ ẹ̀ lèmi á gbọ́ tí màá fi lè fún yín ní nǹkan tí mo bá fẹ́ gbọ́. Nínú tí a fa sọ nísìn, ní tí mo gbọ́ nínú Arabic rendition wọn ò ju fàjúdílì tán kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀. Ẹ rí i pé ìgbà tí wọ́n tẹ́ tí mi tiẹ̀ mọ̀ pé ẹ máa tún play ẹ̀ padà.
Inú yín dùn yìí pé ẹ tún ní kékeré àtúnfẹ́
torí mo ti fẹ́ sọ pé ká tún tún gbọ́ tẹ́lẹ̀ ni pé bóyá màá tiẹ̀ lé àǹfààní láti lè gbọ́ ní tí wọ́n pè síwájú bọ̀ mi fàjúdílì tí ẹ pè níbẹ̀rẹ̀ yẹn, òun náà nìkan ni mo ẹ jákun, ẹ jẹ́ kí clarity ò máa wà ń bẹ̀. Òun náà ní tí engineer wa ti ń sọ pẹ̀lú autotune ló change gbogbo nǹkan tí ẹ ń sọ yìí, ló pa kádàrá orin yín dà. Ẹ má ẹ torí ìgbà míì, so ẹ bá mi fún àfa wa ní 10 marks.
All right. Brother Mikhail Ridwanullah Ìyọ́nú Ọlọ́run, you have 10 mark from your Arabic rendition. All right. Àwọn ò lè dá sí when it comes to mixing and mastering Arabic rendition. It's not like we don't know, but the fact is like department oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So tí n bá kàn fẹ́ yọnu díẹ̀, mo kàn lè yọnu díẹ̀ sí ni ká dẹ̀ padà. It's not my department. Now my department is the body of your music. Now you said gbé kinní yẹn kò mí, kí ni wọ́n ń gbé kò yín? That is the question from my own side. Kí lẹni kan gbé kò yín? Hmm? Gbé kinní yẹn kò mí. We know that there has been this slang going all about, but the fact does not really mean that as an Islamized musician we have to. Do you see, there is power in music, and any music you are going to do as an Islamized musician, we have to be very careful in order not to corrupt the society.
Are you getting it? In order not to empower corruption. When I say corruption, kì í ṣe kíkówó jẹ ní corruption nìkan o. So you have a lot of corruption going on everywhere. Are you getting it? And it starts with, in fact, ẹnìkan sọ pé téèyàn ó bá wọná lónìí, àwọn olórin àtòní tíátà ni ó kọ́kọ́ síwájú because of our impact to the society. What is that thing tẹ́ fẹ́ jẹ́ kí wọ́n gbé kò yín? Èmi ò mọ̀ o. Gbé kinní yẹn kò mí lẹ́kàn sọ, gbé kinní yẹn kò. Bá yẹ pé gbé ire kò mí ni, a mọ̀ pé ire lẹ̀ ń sọ̀rọ̀ ń pẹ́. Gbé mọ́tò kò mí, bóyá gbélé kò mí. Wọ́n kinní yẹn
Wọ́n lè gbẹ́sẹ̀ kó yẹn o, wọ́n lè gbó.
Bọ̀ kinní yẹn tẹ́ ẹ sọ yẹn, ẹ̀yin náà ti mọ̀ wípé táwa Yorùbá bá fẹ́ da ọ̀rọ̀ pè la máa ń lo kinní.
Ọ̀rọ̀,
Bọ̀dá kinní, àǹtí kinní, kinní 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 ọ̀hún. So you have to be specific in terms of this so that people will not misinterpret your kind of music. That is number one. And number two, I can see that a lot of our people are trying to dive into hip hop style or Afro pop style. It is good. But the fact is that, are you really doing the Afro pop music? Because you really want to sing in line with Afro pop, which makes a lot of sense. But is that how Afro pop is mixed or is sang? Are you getting it? Afro pop or hip hop or R&B music, souls, they are witty words. They are witty words. When I say witty words, àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé they are more or less like a poem. Do you get what I'm saying? Now, the fact is, when you hear "Twinkle, twinkle, little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky." That's a poem. Are you getting it? But go and look at those words very well. They are words with witty meanings. Are you getting it? So when you are singing hip hop, to me, if you want to really make mark here, your hip hop must come with one Islamized indigenous styles wa lónìí yẹn, ká kọrin kí wọ́n kọ́ gbé. Are you getting it? But when it comes to hip hop, you don't need somebody to do elégbè. Kọrin kó kọ́kọ́ kọrin kó tẹ̀ tún wá gbé. No, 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 no. You don't need that. You go to the chorus straight ni. Kọ chorus ẹ lọ́wọ́ kan, bọ́ síbi verse orin ẹ, kọrin ẹ. Bó bá ní bridge, fi bridge sí. Orin yóò ní bridge anyway. So bó bá ní bridge, fi sí. Are you getting it? And again, in your chorus, no vocal pattern. Are you getting it? You are not pattern your song. Why? Everything just gbẹ furu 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 furu, and you are singing hip hop style. You need that pattern from that woman where they do that pattern for you, or that singing of the chorus for you. Are you getting it? Inshallah Rahman, I believe by the next time you want to try this, you work better on those things. On that, I'll give you 12. 12. All right. So that is for Brother Mikael Ridwan. And the whole mark is 32. So 10, 10, and 12, 32. Now, Group B people, are you there?
Mashallah.
Let's go. Because we have the first person is Sister Afsor Omolope in Group B.
Wọ́n ṣèdájọ́ lérí ẹ̀. Ẹ̀hẹ́, màá wá máa wo báwo lẹ ṣe pe àwọn hurufu yín, báwo lẹ ṣe lò ó, ṣé ẹ lo tajwidi ń bẹ̀, báwo ni kìrá yín, báwo ni ẹ̀hẹ́. Ṣùgbọ́n lórí eléyìí, ẹ ní máàkì lọ́dọ̀ mi. So, salamu alaikum.
Wa alaikum salam. Á fún wọn lọ́mọ o, ọmọ tí ò kú òfèlè. Ọmọ tí ò kú òfèlè. Ọmọ tí ò kú òfèlè.
Mixing àbí?
Ẹ.
Ah, oh, mixing. Bóyá alájà yẹn ló record ẹ̀ fúnra wọn. Tó kọ́ tó kọ́kọ́, kí ló kọ́ alájà yẹn?
Afsọ Ọmọlọ́pẹ́.
Kọ́kọ́ fi mix by Afsọ Ọmọlọ́pẹ́. But no, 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 what disappointing me. Ẹ lọ studio kẹ́kọ̀ọ́ yín náà. Ẹ súnmọ́ engineer. When you're loyal to your engineer, ó máa loyal sí yín, ah, burú. Èló lẹ fẹ́ fún wa? Ẹ kọrin, mi ò rórin inú nǹkan tẹ kọ. So mi mọ mark ti fẹ́ fún yín báyìí.
Bóyá Bóyá ṣé ká sọ pé bóyá èèyàn ń ṣe síkìrì ni.
Mi ìdẹ̀ ní sẹ́yìn.
Yes.
Ẹ nà.
Sallallahu alayhi wa sallam.
Yes. Ẹ kọ ká straight. Acapella.
Yeah.
Sọlọ lọ sọlọ.
Season 3 Àwòkọ́ṣe.
Kùránì lẹ́ka ayálu Kùránì náà wà láyìn fojú kéré rẹ o. Ẹ̀hẹ́, ẹ ti gba 5. So lórí, but tó bá yẹ pé bóyá zikiri lẹ fẹ́ ṣe, bóyá nu bóyá àlùbọ́dà lẹ máa wọ̀ ní o, bóyá nu kọ̀sọ́yìndòlà àṣíríyá lẹ máa wọ̀ ní, gbogbo oríṣiríṣi ibi táwọn èèyàn ti tán ti fi kí Ànábì wa Muhammad. So ẹ bá wọ ọbẹ̀, even kó má nílùú, mo mọ̀ pé tọ́dẹ̀ wà well mixed, so mo mọ̀ pé engineer wa náà rí nǹkan gidi sọ sí.
Bẹ́ẹ̀ni.
Ẹbí mi náà fún wọn ní 5 kó má dàbẹ̀ ní
Ok, ọmọ tí òkú òfèlì, ọmọ tí òkú òfèlì nìyẹn.
Ó dùn mí, ó dùn mí. Ẹ wá rí wa kẹ́ kówó wá.
All right, wọ́n ní kẹ́ ẹ rá wọn lẹ́yìn ìsìn kẹ́ ẹ kówó wá. So now, mixing and mastering 5, Arabic rendition 5. All right. Ajia Omolope, do you know the reason why your song, let me say your piece is played? The reason is that we don't usually listen to your song before now. Are you getting it? We don't listen to your song. We don't want to listen to it because could be partiality. Are you getting it? We want it to be the first time. So when you push this forward as an audio piece, it was downloaded from you to our customer care. So there's no time for us to say, orin ta ló dùn, orin ta ni ò dùn. In styles. Are you getting it? That you can easily use it according to what he has said to back up whatever you have sung so far. Even if it is in a cappella version, it would have been very good. But what you have just done alone, after auto fine, ṣé finest auto tuner la fẹ́ pè ní àbí auto tuning fine, àbí a fine auto tune ẹ̀ pa. So and everything we don't just hear. So for someone like me, I might say is zero because I can't even hear anything. And again, when you are competing here, this is Islam Got Talent, the first Islamized music competition. So it's not Quranic competition like he has said, musical ni. So anything you want to give us should go. So my sound engineer, it be like say I go beat you. So it must go along with your music. It must go along in musical form. So what you have done so far is not musical. It's not musical. And we cannot really refer it as musical. Are you getting it? There are some chants that are musical in style. Are you getting it? That are musical in style that you can use. Are you getting it? And which will also be in line. But for that, you know when they give you 5, 5, me, I cannot give you 5. Oh, I can only give you 3 for that. So, because really, thanks for coming. Thanks for coming. All right, now let's go to the next person. This one is coming from Sister Omwewa Zainab. I know Iyas. I know Iyas.
Mùmíní mùmínàtù, múrídìí wálé múrídàtù, ẹ jẹ́ ká jọ yóò bó Muhammadu, aṣíwájú ayé wa Muhammadu. Mùmíní mùmínàtù, múrídìí wálé múrídàtù, ẹ jẹ́ ká jọ yóò bó Muhammadu, aṣíwájú.
All right, all right, all right, all right. Let's take it again for the last time. Let's take it again for the last time. Are we ready?
Mùmíní mùmínàtù, múrídìí wálé múrídàtù. Ẹ jẹ́ ká jọ yóò bó Muhammadu, aṣíwájú ayé wa Muhammadu. Mùmíní mùmínàtù, múrídìí wálé múrídàtù. Ẹ jẹ́ ká jọ yóò bó Muhammadu, aṣíwájú ayé wa Muhammadu. Àríkẹ́ Adé ọmọ ẹ̀wà Zainabu. Ọlá ọmọ àgbọ̀ọ́lá iṣẹ́ tó yá. Mo ti mú gègé pẹ̀lú tákàdá mi. Mi ò ṣọ̀lẹ rárá nídìí iṣẹ́ music mi. Àríkẹ́ Adé kọ́ríkọ́rí olórin àkọ́yé. Àrò àtọ̀dọ̀ bí inú mi kan ti kẹ́tẹ́dì. Wípé ká ṣàṣàlátù fánàbì. Wípé ká ṣàṣàlátù fánàbì o. Ànábì wa Muhammadu. Aṣíwájú ayé ni Muhammadu. Mùmíní mùmínàtù. Mùrídìí wálé múrídàtù. Ẹ jẹ́ ká jọ yóò Muhammadu. Aṣíwájú ayé wa Muhammadu. Ẹ̀hẹ́ àsùnlẹ̀ máa kọ́ ní bàlákà ni. Bí ó bí máa bí ó bí máa bí ó bí máa wọ́n bí sábà kan. Gbogbo àná máa kọ́ ní yàrá kan ní. Bínúrẹ́ ẹ̀hẹ́ bínúrẹ́ à bínúrẹ́ èrò wa kan ní. Muhammadu tó já sí wípé òun ló láyé mi yàrá fún náà. Òun ni yóò ṣí pé mi yá Muhammadu. Gbogbo ẹranko tó ń bẹ nínú igbó. Gbogbo wọn ló ṣàṣàlátù fún Muhammadu. Gbogbo igi tí ń bẹ nínú igbó.
All right, all right, all right, all right. That was Sister Omoewa Zainab Aino Iyaz. Kàn gbádùn àwọn rhythm yẹn gen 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 gen. All right, Uzi King is here. Let's talk about the mixing and mastering.
Ká ní pé wọ́n fi strings accompany orin yẹn ni, orin yẹn ò bá make sense gidi gan, like kò bá dùn gidi gan. So gbà tó ń fi strings sí, ta ló mọ̀ bóyá ìlú yẹn gan ṣe tiẹ̀? So mi lè sọ wọn pa bígbà tí wọ́n mix ẹ̀ tọ́kọ̀ gbé voice sórí ìlú kan ló jọ. But máa fún wọn 10 torí pé ó dúró dáadáa. Tán bá dàrú náà, kò sí kò tá fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
So mo fún wọn 10.
All right, that is coming Uzi to you, Madam Omoewa Zainab, on your mixing and mastering. So let's talk about your Arabic rendition.
Ajia Zainab, ntí ẹ fẹ́ kó yé wa nù orin náà ni pé ẹ̀yin Ànábì wa Muhammad
Bẹ́ẹ̀ni, sallallahu alayhi wa sallam.
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Ah, ọ̀gá wa, mo kàn fẹ́ sọ, mo fẹ́ ra mẹ́nu bà nǹkan kan díẹ̀ torí mo rántí nǹkan kan ní last season tá a ṣe pé n tó jẹ́ ká máa rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí náà ni pé ṣe mọ̀ pé kò ń ṣe team tá a rí ní last season náà là ń rí ní ilé àbá máa sọ fún wọn pé a ṣe bẹ́ẹ̀ wá last, ṣe bẹ́ẹ̀ wá last season, ṣe bẹ́ẹ̀ wọn bó ṣe lọ pẹ̀lú wípé wọ́n máa ń sọ music, ọ̀rọ̀ orin kò dàbí, kò ń ṣe pé kéèyàn kàn máa sọ̀rọ̀ sá anyhow. Ọ̀rọ̀ orin dàbí ìgbà téèyàn bá ń kọ ìwé tán kà ní. So tẹ bá ń kọ̀wé ńsìn, definitely nǹkan kan lẹ fẹ́ máa mú láti inú, lẹ fẹ́ máa kà nínú ìwé yẹn tí ó máa jẹ́ àkàgbádùn tẹ́ máa like bẹ́ẹ̀ bá ṣe ń kà. So but èèyàn gbọ́dọ̀ kàn máa, èèyàn lè kọ̀wé kọ́kàn wá kọ pé mo sáfẹ́ kọ̀wé kọ́kọ́ kó sọ ìrìn pé Title ìwé mi ni wípé ìrìn àjò mi lọ sílùú Cairo.
Wọ́n sàwọn kọ gbogbo ẹ̀ wọ́n ara wọn.
Kọ́ wa ní pé kọ́ wa bẹ̀rẹ̀ pé lówùúrọ̀ ọjọ́ kan mo jí, ìgbà tí mo wẹ̀ tán, mọ́mì mi wá rán mi níṣẹ́, mo wá lọ sókè odò. Ìgbà tí mo wá dókè odò, lẹ́yìn ìgbà náà, èmi àtàwọn èèyàn kan a tún wá lọ primary school. So ìgbà ni mo ti bẹ̀rẹ̀ ìgbésí ayé. Nígbà tó wá yá, mo wá ṣe kíní kíní kan. So ìgbà tó wá yá, bí wo tó wòrò ni ó jọ. Ànábì wa Muhammad tẹ́fẹ́ yìn yìí, òṣùlùbù wà tẹ́fìlẹ̀ yìn, tẹ́fìlẹ̀ sọ dáadáa tó fi jẹ́ pé yóò máa tò tẹ̀léra wọn, àwọn èèyàn wà máa kọ pé ah, sànàbì náà ló tó báyìí, sànàbì náà ló ṣe báyìí.
Sallallahu alayhi wa sallam. Yóò fi dùn, yóò fi dùn.
So ohun nínú tí mo gbọ́ nínú orin, to my little understanding in this line of music, orin yìí ò ń sọ orin tó.
Ní producer. Orin yìí ò sí orin tó ní producer. Producer ò lè produce like this, but nípa ní line tọ̀dọ̀ tèmi, ẹ gbìyànjú, Alhaja Zainab. So pẹ̀lú ashukuli man kọ́di balani bihubbi man kọ́di shafani subahana man kọ́di hadani binurihi nuru náà ni Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ fún Alhaja wa ní 10.
All right, Alhaja, wọ́n ti ní ẹ ti gba 10 o. You see, the reason why we say you should lock yourself down to our Facebook page, please continue to like, continue to share, continue to love, continue to make comments. Inshallah Rahman, we will go through all those comments and we will try as much as we can to see what we can do about it. Now, let me start with this. Lórí nǹkan tí Alhaji mi sọ, wọ́n sọ̀rọ̀ pé àwọn last team tí wọ́n compete. Ṣé rí industry tá a wà yìí, we are only just trying to educate and enlighten our people because some people fell out last season. They did not come back for this season. Rárá àti rárá. So they are like, "Hey, níbo, hey, I won't try it again." And that is not the beauty of it. If they had tried again, it would have helped their career the better. Who knows? Maybe they would have been among the top eight at the final stage. But this is what we have in this community, in this industry. Are you getting it? Our people are not that, kí la lè pè náà? Ṣé a fẹ́ sọ wípé they are not that competitive in style, or let me say àjà? Ṣé èdè mo lè lo lólè òyìnbó tó lè túmọ̀ sí àjà yẹn dáadáa? Kí ni yẹn náà? Yeah, because when it comes to now, ìdí tí mo ṣe lẹ́ẹ̀járe o, ẹ jẹ́ kí n sọ di fún yín. Somebody on Who Wants to Be a Millionaire. I'm not supposed to mention this program. Are you getting it? But they are part of competitions that a lot of people watch. And go and watch most nearly every competition. People will tell you that they want to participate. They have tried. Are you getting it? They have tried to register. They have even come and they missed out. Are you getting it? At maybe the auditioning level. Are you getting it? Some might say 10 times, five times. Are you getting it? 15 times. So there is the guy that won a lot of million naira like that. They said they asked the guy, "How many times have you been trying?" He said, "I've been trying it almost 10 times." Are you getting it? But you tried it one time, you did not make it. Now you now sat at home. There are a lot of them we invite to that I personally talk to. They were even telling me, "Oga, don't stress yourself." I said, "I'm not stressing myself. I'm only trying to enlighten you that that is, quitters don't win. Quitters don't win. So the fact that you miss out in the first competition doesn't mean that you will miss out in this one. You have the experience. That experience would have worked for you. But come and see it now. Last season, the person that won won 200,000 naira. But right about now, the person that will win this one is winning 300,000 naira. So is there no difference? So maybe this is your own time. Did you know?" So, and as we are inviting them like this, they were like, "Ah, èmi, mi ṣe, ah, èmi, mi ṣe." So, and that is what a lot of things we have going on. That is number one. Now, going to Aija, I know Inyas. Your music is good, and I don't want to waste so much time. But let me firstly start on your chorus. Ṣé ebi ń pa àwọn tí wọ́n bá yín gbérin ni àbẹ́yìn gangan lẹ gbérin fúnra yín? Because orin yẹn is more or less like bí ìgbà wípé àwọn tí wọ́n kọrin yẹn tó bá yín chorus ẹ̀, wọn ebi ti ń pa wọ́n, inú wọn ti fẹ́lẹ́, so wọn oúnjẹ jẹ, so wọn gbé kinní yẹn bó ṣe yẹ kí wọ́n gbé. And that is number one. Bó tẹ̀ tilẹ̀ jẹ́ pé chorus yẹn dry. When we talk about chorus, there's nothing like parting, there's no vocal parts any on that one. And again, you also came in. Nǹkan tá a ti ń báwọn yòókù yín náà sọ kẹ́yìn náà tó dé, ẹ̀yin náà tún eulogize ara yín kíra yín, èmi kíní kan, kíní kan mo tuntun dé, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe mọ̀. All those ones, they are taken out of your time. And you have a good voice, you have a good voice, but there's something I usually tell people on this program. You see, when you have a good voice, eh? Good voice, sonorous voice, on this program only attract 10 marks, 10%. What did I mean? 10%. That is 10 over 100. But the technical usage of your voice is the rest of the 90%. Go and look, some people, they will be talking. They don't have that good voice. But when they sing for you, the technicality of that usage comes out. Are you getting it? So you have that voice. Apart from the fact They have auto fine you. They have fine tuned or fine tuned or fine tuner your voice. Are you getting it? You have that voice. But the only problem we are having in this industry is that our people know they do voice training. I don't know where you won't do voice training. It is very, very important. It is very, very important. You should go for vocal training. This thing you are singing, people would have known is raw talent. But you really need to work on it. You need to change that talent to a gift that will work for you. Are you getting what I'm saying now? So, Aja Zainab, please work on that voice. It's good. It's good. And you are talking about Muhammad sallallahu alaihi wasallam, like he had said earlier. We would have expected so much, so much from the Prophet Muhammad sallallahu alaihi wasallam that we expect you to have really talked about in that work. But everything just dry. We are just dancing to the gangan or to the talking drum that is there. The rest is just like ẹ ṣáà jẹ́ ká máa flow lọ. Eh? Ṣé understand? Irú nǹkan bẹ́ẹ̀ yẹn. But nevertheless, please, you need to work on that. And I believe Allah subhanahu wa ta'ala will help you and try and work on it better next time. On this, I will be giving you 11, and that is you have almost 31 marks. Now, for now, let's go to the next contestant, that is Sister Latifa Okiki Anobi, because my streaming manager don dey look my face. He won't cut the stream be that. So let's make everything snappy. Sister Latifa Okiki Anobi.
Ìwọ ni mo fẹ́, ìwọ ni mo yàn, ìwọ ni mo yàn láàyò, ẹni bí ọkàn mi.
Ìwọ ni mo fẹ́, ìwọ ni mo yàn, ìwọ ni mo yàn láàyò, ẹni bí ọkàn mi.
Ìwọ ni mo fẹ́, ìwọ ni mo fẹ́ Ìwọ ni mo fẹ́, ìwọ ni mo yàn, ìwọ ni mo yàn láàyò, ìwọ ni mo yàn láàyò, ẹni bí ọkàn mi.
Ìwọ ni mo fẹ́, ìwọ ni mo Ìwọ ni mo yàn láàyò, ẹni bí ọkàn mi.
Olólùfẹ́ má fi mí lẹ̀ o. Nígbà tí mo kọ́ rí ẹ o, nígbà tí mo kọ́ rí ẹ o, ó jọ mí lójú, ó jẹ́ mi lọ́kàn, ó jẹ́ mi gbogbo ara, ara mi ṣẹ́gi.
Ìwọ ni mo fẹ́, ìwọ ni mo yàn, ìwọ ni mo yàn láàyò, ẹni bí ọkàn mi.
Olólùfẹ́ mi o, ìfẹ́ ayé mi, ayọ̀ ayé mi, ẹni bí ọkàn mi, ìwọ ní dùnú, máa fi mí sílẹ̀ láéláé.
Ìwọ ni mo fẹ́, ìwọ ni mo yàn, ìwọ ni mo yàn láàyò, ẹni bí ọkàn mi.
Máa fi mí sílẹ̀ Alájà láti fàtún, alájà láti fàtún, Ọpẹ́yẹmí Àbíkàdé Òkìkí Ànábì o, tí mo bá ń olólùfẹ́ o, olólùfẹ́ méjì, inú mi á dùn, ara mi á yá. Bẹ́ẹ̀ fẹ́ ṣègbéyàwó, ẹ tètè ránṣẹ́ pè mí, kíá ni màá gbéra dìde.
Ìwọ ni mo fẹ́, ìwọ ni mo yàn, Ìwọ ni mo yàn láàyò, ẹni bí ọkàn mi.
Ajá láti Ọpẹ́yẹmí. Àsàlámù àlékún o. Àsàlámù àlékún nínú ilé yìí o, nínú ilé ìfẹ́, nínú ilé ayọ̀ o, nínú ilé ìdùnnú, ìfẹ́ ní ká fi bára ṣe.
Ìwọ ni mo fẹ́, ìwọ ni mo yàn, ìwọ ni mo yàn láàyò, ẹni bí ọkàn mi.
All right, all right.
Ìwọ ni mo yàn láàyò, ẹni bí ọkàn mi o.
Ìwọ ni mo yàn láàyò.
Yes, that was Ajia, kí ni mo rí wọn sí? Ajia Latifat Okiki Anobi.
Ajia Latifa, wọ́n gbìyànjú, orin ìfẹ́ làwọn náà mú wa fún wa.
Bẹ́ẹ̀ni.
But mi ò gbọ́ ntòjọmọ́ ntí mo ṣe ètò ẹ̀ níbẹ̀.
Arabic rendition kankan bẹ́ẹ̀.
So kò Yorùbá ò lè máa ń lò náà, kò sí kinní kan kò.
Ọmọ òkú, ọmọ tí òkú ò fail. All right, ọmọ tí òkú ò fail, that is 5 mark.
Orin yẹn náà dùn, like mixing and mastering orin yẹn dẹ̀ heavy. Beat yẹn kí, even ó fẹ́ gbé bottle water mi gan ṣubú ń bí báyìí. Ṣùgbọ́n ká ní pé strings náà tún wà company orin yẹn náà ni, ó máa dùn jù báyẹn lọ. Torí iṣẹ́ kékeré kọ́ làwọn strings yẹn ń ṣe nu orin o. Ká má fojú ko, ká má wò pé borrowed instrument ni iṣẹ́ tó ń ṣe nú ẹ̀. Jàpẹ́ pé bíbá ìkọlà wà kọ́là ní. Ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe kò ń ṣe kékeré.
So lọ́dọ̀ mi, mi á fún wọn 12.
All right. That is 12. Because of our time, I don't want to talk too much on this. You did some things in that music, like you eulogizing yourself as well, like every other person, and maybe at maybe 1 minute of your song, there's this thing that came all from nowhere. It's like maybe you cut and sew. Do you understand? You cut and sew, like you cut it and put it back. Are you getting? I don't know whether it is now the rhythm ìyẹn beat tí wọ́n lò fún yín, bóyá àwọn wọ́n ṣe cut and sew, àbẹ́yìn gangan ni wọ́n ṣe cut and sew voice yín, but someone will see that it is not the motion you are coming with in that aspect that you continued with. That is number one. Number two, I've talked about the word love here, that if you want to treat anything love, there are ways you can take it, especially in Islam. Are you getting it? Ẹ tún wá ń kọrin lọ nínú yìí tá a ṣe ń sọ lọ́wọ́ yìí náà lẹ́tún tó sọ pé ẹ tí wọ́n bá ti fẹ́ fẹ́ra wọn kí wọ́n pè yín. Ẹ àwọ̀, I don't know, maybe àwọn mọ̀ pé advert lẹ́pìlẹ̀ rẹ̀ ṣe ká mọ̀ kákìlẹ̀ wọn kéèké ẹ̀hẹ́n ká mọ̀ pé ìpolówó ọjà lẹ́yìn àgúnmu òwò á kọ́ pé ẹ pọ́ndé rẹ̀ wá polówó ara yín ni. But nevertheless, because of our time, I won't want to. 29. So you have 29 here for waiting for you as a mic. All right, Sister Zainab Adebisi Ọmọlẹ́yìn Ànábì. That's the next person. Oh yeah.
Jálátà báraka ọba tí ó la fi wé, jálátà báraka ọba tí ó la fi jọ, aláwọ̀ aláàlá ìyá ìdálọ́. Jálátà, jálátà báraka ọba tí ó la fi wé, jálátà báraka ọba tí ó la fi jọ, aláwọ̀ aláàlá ìyá ìdálọ́. Àzákìrà Zainab mo ti gbẹ́dẹ́, ọmọlẹ́yìn Ànábì ẹ wá bá mi gbọ́. Títóbi Ọlọ́run mi pọ̀ ọba láéláé, ìwọ sá ni wọ́n máa yìn títí láéláé. Wọ́n máa dé ọ̀gá dà ní o títí láéláé. Mo dáadáa ta ni ó tún dá ọba láéláé. Iṣẹ́ tọ́lọ́run ti parí kalẹ̀ títí láéláé bẹ́ẹ̀ bá ń gbé.
Again.
Right from the start, I've picked what I want to pick.
Okay, so are we good to go? That one is coming all the way from Alhaja Zainab Adebisi Ọmọlẹ́yìn Ànábì. All right.
From me, the mixing and mastering is good, but that beat is not for that song.
Okay.
That's why we see something happen within that
Let's get it clearer because
Ṣé ká máa ṣe orin, ká máa ní ẹnjìnà, ẹ jọ̀ọ́ bá wa gé beat, ẹ jẹ́ ká bá wa gé beat sí o. Cut and sew kò ń ṣe kan gidi o. Àlùbáríkà ò ní sínú iṣẹ́ yẹn, Ọlọ́run dáríjì mi. No, it's not good. No, àwa ẹnjìníà ẹ máa ń bẹ̀ wá ju pé ẹ jẹ́ àgèsè, ẹ jẹ́ àgèsè. Most of our engineer náà tó bá ti fún wa ń change díẹ̀. Àkúkú nípa àwọn onílù yẹn wá.
Lẹ́ẹ̀bà gé sí. Lẹ́ẹ̀bà Rẹ̀ sí.
Àgèsè fún wọn. Ìyàwó á jẹ, ọmọ á jẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kò dáa, kò dáa. Òun ló ṣe yín bẹ́ẹ̀ yẹn sìn. Wọ́n gé, wọn gé dáadáa. Òun ló ṣe hàn bí. Ó wá lápù lórí ara wọn. But mo fún yín ní 8.
All right, you are having 8 on that one. Your mixing and mastering. Yes, Arabic rendition.
Arabic rendition, Hajia Zainab ọmọlẹ́yìn Ànábì, wọ́n gbìyànjú gan, wọ́n try pẹ̀lú content orin wọn, so mo ṣe kínní ẹ bá wọ́n gbìyànjú, ẹ fún wọn ní 14 marks.
14, 14, 14. Now, body of your music, nítorí àkókò, Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ ṣe ṣe tí ẹ rí cut and sew titi yín, ó wà completely glaring. Kò dàbí ti ajé àwa tí àkọ́kọ́ play lẹ́ẹ̀kan tó jẹ́ pé hardly lèèyàn lè fi mọ̀ ṣe ṣóyé, but titi yín yẹn, ó wà completely glaring pé ẹ cut and sew níbí kan ẹ́, àti ajá yẹn náà cut and sew níbí kan náà ni. So ẹ̀yin náà ti cut and sew, but titi yín yẹn, ó wá farahàn ju tájà yẹn lọ. Ìyẹn number one. You want to be using the word láéláé. Ẹ wá sọ àwọn ọ̀rọ̀ kan lẹ́yìn àwọn láéláé yẹn, kò tiẹ̀ wá fẹ́ yé mi mọ́ láwọn ibì kan. So when you are singing, you let your song comes with clarity, clarity of words. Are you getting it? Clarity of words. Ẹ má lọ máa fi òjò, kẹ máa fi pòjó, kẹ máa fi pé òjò, ó yàtọ̀ síra wọn. Ẹ má máa fi ilá, kẹ máa fi pé ìlà, àbí ẹ máa fi pé ilá, ẹ̀hán, ó yà, àbí là, ó yàtọ̀ síra wọn. Ẹ ti mọ̀ pé Yorùbá dẹ̀ lágbára púpọ̀. So níwọ̀nba àgbà tẹ́ ẹ bá ti ń rún àwọn ọ̀rọ̀ yẹn pọ̀ mọ́ra wọn, they will be giving different meaning. Are you getting it? Ẹbí kan torí pé ẹ fẹ́ meet up pẹ̀lú rhythm yín, timing rhythm yín, ẹ wá fi ṣàbẹ̀rẹ̀ sí ní rún ọ̀rọ̀ yẹn pọ̀ láéláé láéláé. So please, next time, let it be clearer so that we can hear everything very well. And the word láéláé tẹ́ fẹ́ máa repeat yẹn, it's okay tó bá jẹ́ wípé it fall in line with what you are really singing, tí o ṣe pé ó ti lọ ń contradict ẹ̀ níwájú. Are you getting it? Ìyẹn náà dẹ̀ tún máa ń ṣẹlẹ̀ láàrin àwọn kan tó máa fẹ́ lo rhymes most of the time, and they want to use rhyme, but ẹlòmíín torí kó sọ pé ẹ star ha hu hu, ọlọ́dẹ wà bẹ̀rẹ̀ sí ní mú àwọn nǹkan tí ò jọra wọn ni wọ́n wà fẹ́ wọn ṣe kínní ẹ kínní kan ó tí ò dẹ̀ papọ̀ mọ́ra wọn. So please, you have done well on your music as well. So on this, I will be giving you 12. Now the next person, the total mark for our Ajia is 34. All right, let's go down to the next person. A máa ṣe gbogbo ẹ̀ lóní pápápá. Sister Rohimot Ewaesin in Group C. Let's hear from her.
Ismi Sayyida Rahima AYC Bintu Ọlálékan Algasali.
Who the lion?
Mi ò tètè mọ̀ pé wúrà lọmọ. Ọmọ wọn púpọ̀ ojú ṣẹ́gi lọ. Olówó ríra ẹ̀bùn Ọlọ́run fún mi ò máa kẹ́. Ọmọ mi ò ọmọ láṣọ.
Mi ò tètè mọ̀ pé wúrà lọmọ. Ọmọ wọn púpọ̀ ojú ṣẹ́gi lọ. Olówó ríra ẹ̀bùn Ọlọ́run fún mi ò máa kẹ́. Ọmọ mi ò ọmọ láṣọ.
Àlìmọ́lù wálíbánú. Sínátù àyàtì dúníyà. Wàbákíyàtù sọ́líyàtù. Kàìrù ìdárọ̀bík. Sàwábà wàkẹ́rùlí àmàlàn. Ọmọ ẹni lọ́jọ́ ọ̀la ẹni. Mo ṣiṣẹ́ sílẹ̀ torí rẹ̀ ọmọ mi. Ikú má má pa kárùn má pọ̀ ọmọ fún mi o ọmọ mi. Àwòrán mi ṣá ló jẹ́. Kí ni mo lè ní tó tún lè tóore ọmọ? Ọmọ wọn púpọ̀ ju wúrà gan-an lọ. Olówó rírà kì máa ń ṣe ohun tó lè bàjẹ́. Mo ṣe gbájúmọ̀ kí n tọ́jú ọmọ mi.
Mi ò tètè mọ̀ pé wúrà lọmọ.
Pé wúrà lọmọ.
Ọmọ wọn púpọ̀ ojú ṣẹ́gi lọ. Olówó ríra ẹ̀bùn Ọlọ́run fún mi ò máa kẹ́. Ọmọ mi ò ọmọ láṣọ.
All right, all right, all right, all right. Thank you. I think we have gotten something there. Can we move on? Can we move on, sir?
Yeah.
All right, let's go.
Ní side Hajiya Rahima àbí
Rahima Ewaesin.
Wọ́n gbìyànjú ní Arabic rendition wọn, ká má máa fà á gùn, fún wọn ní 14 marks.
All right. 14 mark for your Arabic rendition. And let's talk about your mixing and mastering.
Mixing and mastering, to cut the time short, I'll give her 14 too.
All right, 14 from your mixing and mastering.
And well, it's true, you really did well in that song too. And I also love it. Talking about the rhythm, talking about the topic you also picked, because òbí láti ẹ̀gbọ́ tó pọ̀ these days, but ọ̀rọ̀ ní òbí ṣáà máa bímọ. So, but you really did something very, I mean, very unique, and with that kind of style, with that kind of beats, it really catch fun a lot, and I really love that. Mi ò lè parọ́. Ah, torí àkókò wa, ẹ má jẹ́ ká gbára wa lásìkò. Kí ni Ìfẹ́lẹ́yẹ lè fún yín o? Let me give you. There's no negotiation on my own mark. So I'm giving you 15 for that. All right. So Ajia, you have a total of 28 plus 15. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ìṣirò. Eh? 28 plus 15. 43. So that is it. Now, nítorí pé àwọn sound engineer mi wọ́n gbọ́n wọn ti ń rúnra ká ṣe gbogbo ẹ̀ pápápá. Ẹ̀yin tó kù báyìí, ẹ má bínú sí wa. But inshallah Rahman, by the time we return next week, we will make it faster and everything is going to be lively and on time, inshallah, inshallah Rahman. Now, Sister Atinuke Surura, Ògo tí mo mú wáyé, let's hear from her. Ògo tí mo mú wáyé, let's hear from her. Ògo tí mo mú wáyé. Please o, ẹ má má jẹ́ kó ògo tí mo mú wáyé bá yín jà. Ẹ̀hẹ́n. Ẹ̀yin lẹ́dẹ̀ fẹ́ lọ lé o, ojú òkè mi o, iṣẹ́ táwa gbà rèé o. Aha, ẹ̀yin lẹ fẹ́ lọ lé o. So ṣé ẹ ti rí àbẹ́ ẹ tí rí? All right, it seems like they need my attention. Let me please for a minute.
Ògo tí mo mú wáyé kó má ṣe bàjẹ́.
Hello, hello, please bring down the volume. And please, hello, sound engineer, start it all over again.